Aláròye máa wí o.
Òyìnbó Chinese méjì ti dèrò ẹ̀wọ̀n ní Kwara, èyí lohun tí wọ́n ṣe. Ilé-ẹjọ́ gíga tìjọba àpapọ̀ kan tó fìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ṣe ibùjókòó ti sọ òyìnbó Chinese méjì kan, Duan Yahong àti Xiao Yi, sẹ́wọ̀n ọdún kọ̀ọ̀kan. Ẹ̀sùn wíwa kùsà lọ́nà àìtọ́ ni wọ́n fi kàn wọ́n. Àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, Economic and Financial Crimes Commission (EFCC), ẹ̀ka tìpínlẹ̀ Kwara ló wọ́ àwọn òyìnbó Chinese méjèèjì ọ̀hún lọ síwájú ilé-ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2024 yìí fẹ̀sùn pé wọ́n ń lọ́ọ́ wa kùsà nílùú Báàní níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara láì gba àṣẹ lọ́wọ́ ìjọba, tọ́wọ́ sì tẹ̀ wọ́n nínú oṣù kejì ọdún 2024 yìí. Aṣojú EFCC Innocent Mbache sọ fún ilé-ẹjọ́ pé ìwọ Ebui Trading Worldwide Nigeria Limited, Duan Yahong, Xiao Yi nígbà kan nínú oṣù kejì ọdún 2024 yìí lọ sí ìlú Báàní níjọba ìbílẹ̀ Kaiama nípínlẹ̀ Kwara láti lọ́ọ́ kó ohun àlùmọ́ọ́nì kan bíi 30 páálí tí ẹ sì fi ọkọ̀ tirẹ́là kan tí ó ní nọ́ńbà JJJ 386 XT kó o láì gba àṣẹ lọ́wọ́ ìjọba, léyìí tó tako ìwé òfin ilé wa tí ìjìyà rẹ̀ sì wà ní abala kìíní nínú ìwé òfin ilé wa tọdún 1984 fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Innocent kó àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó síwájú adájọ́ lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn atótónu igun kìíní àti ìkejì ni onídàájọ́ Evelyn Anyadike gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé àwọn òyìnbó Chinese méjèèjì jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Fún ìdí èyí, kí Hong lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún kan jura pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Bákan náà ló ní kí Yìí náà lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún ọdún kan gbáko tàbí kó san owó ìtanràn mílíọ̀nù 1.5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Bẹ́ẹ̀ ládájọ́ tún pàṣẹ pé kí gbogbo dúkìá tí wọ́n bá lọ́wọ́ wọn di ti ìjọba àpapọ̀ fún ìgbà díẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.